Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Governor Sanwó-Olú is working for Greater Lagos. Babájídé Olúṣọlá Sanwó-Olú is working for Greater Lagos. POS. Ìgbà tá a fẹ́ wọlé, ìlérí tó ṣe sílẹ̀, òun máa ṣe dáadáa. Ọmọ Sanwó-Olú, bàtà fẹ́ wọlé, ìlérí tó ṣe sílẹ̀, òun máa ṣe dáadáa. Adúpẹ́ ó ti mú lérí iṣẹ́ o. Èèyàn tó bá níbẹ̀rù Ọlọ́run ọba láyé mi, bó sọ̀rọ̀ sílẹ̀ àtẹ̀lé mi. Ọmọ Babájídé Olúṣọlá ọmọ Sanwó-Olú. Ẹ kú iṣẹ́ takuntakun ní Lagos State. Tẹ́ ń fojoojúmọ́ ṣe ẹ̀rí. Kọjá lọ sọ́jọ́ ta o, odò ìyá aláró, ó tún ti ṣe yẹn, iṣẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run wá fún ẹ ṣe. Bàbá ń bá rí ẹ̀. Ìjọba gómìnà Babájídé Sanwó-Olú. Rélùwé tún ti dé. Rélùwé tún ti dé. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Sanwó-Olú, mo gbà fún ẹ jídéjídé. Ìwà kíkọ́ dírí Hamzat mi. Rélùwé tún ti dé. Rélùwé tún ti dé. Ìyẹn fún easy transportation. Ará ọmọ àtàlejò epo. Rélùwé tún ti dé. Rélùwé tún ti dé. Fàǹfààní ara àlù ṣájọ́ máa jẹ gbádùn o. Àǹfààní ara àlù ṣájọ́ máa jẹ gbádùn o. Lẹ́yìn gbogbo eléyìí, àtọ̀pọ̀lọpọ̀ epo dáadáa fún dàgbàsókè ìpínlẹ̀ Èkó. Àwọn kan ń sọrí lè gbélé. Àwọn kan wá ń sọrí lè gbélé. Jíde, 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 Jíde. Ìpínlẹ̀ Èkó ọwọ́ ẹ̀ ló wà, ọmọ Sanwó-Olú. Ìpínlẹ̀ Èkó lọ́wọ́ ẹ̀ ló wà, ọmọ Sanwó-Olú. Èkó lọ́wọ́ ẹ̀ ló wà, ọmọ Sanwó-Olú. Bóyá lọ kéré sá o. Ibo ni o? Bóyá lọ kéré sá o. Ibo ni o? Èèyàn tó bá ṣe dáadáa táwọn aráàlú fẹ́, gbogbo ibikíbi tó bá dé báyìí, a máa rójú ọlọ́wọ́n bá ti dùn ọmọ ènìyàn. Bóyá lọ kéré jíde. Ibo ni o? Gómìnà Sanwó-Olú. Ibo ni o? Ọkọ̀ First Lady Dr. Ìbíjọ Kẹ́mi Ayaba pàtàkì. Àní bóyá ló kéré jíde. Ibo ni o? Ẹ̀dìbò náà kó kún bámúbámú bí bàbá ṣe wí. Bóyá ló kéré jíde o. Ibo ni o? Òun àtọlọ́wọ́ tún ẹ̀, Dr. Kadiri Ọbáfẹ́mi Hamzat, Deputy Governor, ọkọ rẹ̀ mi bẹ́bí. Àní bóyá ló kéré sẹ́. Ibo Sanwó-Olú.
Ìwọ ni o.
Báwo ni ẹ ṣe rí àgbékalẹ̀ yìí sá tí ẹ kọ́ nínú ìṣà?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.